Àwọn agbébọn pa olùṣọ́ nílé ìjọsìn lásìkò tí ìsìn ń lọ lọ́wọ́ ní ìpínlẹ̀ Ògùn. Olùṣọ́ kan láti ilé ìjọsìn Celestial Church of Christ, Yomi Adétúlá, ní àwọn agbébọn kan ṣekú pa lásìkò tí ìjọsìn ń lọ lọ́wọ́ ní ìpínlẹ̀ Ògùn o. Ní bí aago 10 òwúrọ̀ ọjọ́ 19 oṣù kínní ọdún 2025 ní ìṣẹ̀lẹ̀ yìí wáyé nílé ìjọsìn náà tó wà ní ọ̀nà Old Baggage ní Ẹ̀dó Ẹ̀lárin ní Ìdíròkò. Iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ògùn fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ nínú àtẹ̀jáde kan tí agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá náà, Ọmọtọ́lá Òdùtọ́lá, fi léde fún àwọn akọ̀ròyìn. Àtẹ̀jáde náà ṣàlàyé pé àwọn ọkùnrin mẹ́ta kan ló wọlé ìjọsìn náà lójijì. Ìbọn olójú méjì tí ó wà ní ọwọ́ wọn ni wọ́n sì dojú rẹ̀ kọ olùṣọ́, tí wọ́n sì fẹ́ sí i lára. Wọ́n sì yìnbọn pa olùṣọ́ náà o. Èyí dá ṣọ́ọ̀ṣì rú tí olúkúlùkù ń sá kíjokíjo kiri. Olóògbé náà ní iléeṣẹ́ ọlọ́pàá ti ṣàpèjúwe gẹ́gẹ́ bí ẹni ọdún 54, tí wọ́n sì bá a nínú àgbàrá ẹ̀jẹ̀ lásìkò tí ọlọ́pàá dé ibi tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé. Gbogbo ara olóògbé náà ní ọta ìbọn bàjẹ́, tí àwọn agbébọn yìí sì tún fi àáké fọ́ olóògbé náà lórí kí wọ́n lè rí i dájú pé ó kú o. Ìwádìí fi hàn pé ọkùnrin mẹ́ta ló ya wọlé ìjọsìn náà tí wọ́n sì kọjú ìbọn sí olùṣọ́, tí wọ́n sì pa olùṣọ́ náà. Iléeṣẹ́ ọlọ́pàá ní òkú olóògbé náà ni wọ́n ti gbé lọ sí General Hospital ní ìlú Ìlárò. Bákan náà ni wọ́n jẹ́ kó di mímọ̀ pé ọwọ́ kò tí ì tẹ ẹnikẹ́ni, ṣùgbọ́n ìwádìí ti bẹ̀rẹ̀. Ìwádìí sì ń tẹ̀síwájú láti fi ọwọ́ ṣìkún òfin mú àwọn ọ̀daràn náà. Rotimi Orílùwà ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.